To them. But ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà tí ó possible kẹ́ jù mí lọ, ẹ èmi àti yín ò ń ṣe ẹgbẹ́ when it comes to this, torí èmi mi ò jẹ́ kí religion wèrè tán gbé wá fún yín yẹ kó block ọpọlọ tèmi. Ṣe understand? Èmi máa ń jókòó, mo máa ń ronú fúnra mi ni, mi ń jẹ́ káwọn èèyàn ronú fún mi. Ṣó ti yé yín bó ṣe rí nìyẹn? Ẹ̀hẹ́, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Àlìfùlání, Dr. Blogger Alufulani, aka lórí irọ́, aka Ají Ago Rolex, aka Ají ₦10,000. Èmi kàn mo sọ bẹ́ẹ̀ o. Ẹ má wàá mú mi o fún allegation of defamation of character o. Ẹ lọ mú Saheed Shittu. Ẹ tẹ̀lé mú Saheed Shittu gan, because lórí ètò ènìyàn kan ló pè. So ẹ wá lọ mú èèyàn tó pè yẹ, èèyàn tó pè lórí ètò Saheed Shittu yẹ, òun lẹ máa lọ mú. Ṣó ti yé yín? Èèyàn tó pè lórí ètò Saheed Shittu tó tú àṣírí yẹ, ẹni yẹn lẹ máa lọ mú, lẹ máa wá sue fún defamation of character, because èyí tẹ́ ṣe fún Tani Olohun ò lè work in my own case. Number one, nínú fídíò wọn tẹ̀ sọ pé ẹ lè wá sí Amẹ́ríkà mọ́ torí ẹ ti jí aago, ẹ dẹ̀ ti jí 10,000. Wọ́n lè wá sí Amẹ́ríkà mọ́. So èmi ò mọ bẹ́ẹ̀ tí wá sue mi fún defamation. Bẹ́ẹ̀ bá fẹ́ rọ́yàn wá representative, ẹ lè mọ ọ̀ràn bọ̀. Èmi kọ́, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan kó má dàbí ẹni pé mo parọ́ o. Èmi ò ń parọ́ o, evidence wà o.
Ọ̀rọ̀ máa sọ̀ra ẹ̀. Ìkíní lórí olórí burúkú tó ń pè ní ọ̀pọ̀lọpọ̀ yẹn. Jẹ́rí ọ̀pọ̀lọpọ̀ yẹn tó máa tọ́ bí
Ẹ má bínú, mo ṣe pé máa kọ́ ṣe tó bá gbé ẹjọ́ wèrè yẹn débi, ẹ má gbẹ́jọ́ débi.
Yes, ẹjọ́ yẹn kọ́ la fẹ́.
Ẹ má sọ ọ̀rọ̀ ẹ bí.
Ẹ mọ́ sọ̀rọ̀ yún bí.
Ẹ má sọ ọ̀rọ̀ ẹ, ẹ má sọ ọ̀rọ̀ àwọn wèrè yẹn bí.
Ẹ má sọ yún bí, ẹ bá sọ ti Dr. Blogger Lufulani bí wọ́n ṣe jí aago.
Ọ̀rọ̀ ẹ̀ bá ti ní Àfàwọn ẹ̀ lẹ̀.
Alright, ok, mi ní dárúkọ wọn. Ó lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ ọ̀rẹ́ mi, Alao Latif, tó jí 10,000, tó jí £10,000, tó jí $10,000.
Ta ló jí owó?
Èyí tẹ́lẹ̀ má dárúkọ yìí náà ni.
Àlìfùlání.
Ẹlẹ́kọ̀ọ́ yìí náà ni, Àfúlání ni.
Àwọn ajá wọn tì. Báwo kí ẹ tún tún ọ̀rọ̀ yẹn sọ, báwo la Àlìfùlání ṣe jí owó?
Àdá fún yín. Nígbà tó dé Amẹ́ríkà lọ́dọ̀ Alao Latif tó jọ́ rẹ̀ tèmi. Ìyẹn welcome ẹ̀, ó gbà sílé gẹ́gẹ́ pé bára sábà tó ìdílé kankan kan tó bá polówó rẹ̀ with contact population, ó gbà sílé. Ó dùn pé welcome ẹ̀ tó gbà sílé, olóòṣì lọ sọ́dọ̀ ẹnì kan bí ayé one of girlfriend ẹ̀ tó dùn fẹ́ fẹ́ l'Amẹ́ríkà bí tó ń fẹ́ra wọn lórí aago tó máa mí sára wọn. Náà kò tí náà ó máa jọ ọ̀sẹ̀ kan pẹ̀lú yìí, ó máa ṣe kékeré kan nínú ilé o, ó máa ṣàdúrà kan fún o, kò tí náà máa lọ̀sẹ̀ kan lọ́dọ̀ Alao Latif. Now ó dijọ́ kejì, ó sì sùn. Ìjọ́ kẹta torí ọ̀rọ̀ ẹ̀, Aláàjì, ẹ mo fẹ́ lọ, mo ti pè ọmọ àgbẹ̀ mi ayé ò balẹ̀ mọ́ má ní ẹsẹ̀ sáré pàṣẹ ó sì Aláàjì kílẹ̀ kan tó ẹ rí ìkọ̀kọ̀ tó fẹ́ ti gbóná lọ, ọkùnrin yẹn lọ sí di owó ẹ̀dá rẹ̀ nínú bedroom ẹ̀ torí ẹnu sì yẹn láti lè bèrè bá ń wá owó àbí kó tún lórí tí ó tún ní lọ sí kankan ẹni láti bọ́ sínú kí lorúkọ ẹ̀ nínú pálọ̀ ló gbé mi pé ha nǹkan bá bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ ń àwọn ẹni báyìí dẹ́wà lọ́dọ̀ wà bí sẹ́yìn lè bèrè owó ẹ̀ ní ọwọ́ ẹ̀ ní àwọn yóò ṣe kíní kan àbọ̀ jẹ́wọ̀n àbí bí inú fíṣà bíbí ikọ̀ bí rẹ̀ mo ní sọ wà lè bí sọ pé náà rù mí.
Ṣẹ́tìrí, ṣẹ́tìrí, wọ́n máa ń fi kinní wọn tó ń gbé sórí yẹn ṣe yíìkì ẹ̀ ìmáàmù kinní yẹn, wọ́n máa fi intimidate àwọn èèyàn. Ìwọ tó bá dẹ̀ lọ járe lásán, wàá wà intimidated. Èèyàn tó jí owó ẹ̀ gan, ó wà intimidated, kò lè béèrè. Ó mọ̀ pé ó dà pé màá yìí ló jí owó mi sẹ̀ bọ́, kò lè béèrè, kò lè sọ pé ah, bíbẹ́ ó wá pe ẹni yìí, ẹni yìí ló wá ní ah, ṣó gbé náà rù ni. Tó o bá tí wò bá lè béèrè o, èmi máa má worry, èmi máa bẹ́ẹ̀ pé ọlọ́pàá. Ẹ̀dẹ̀ mọ̀ pé ọlọ́pàá bí yìí ọ̀n dàbí ọlọ́pàá Nàìjíríà. Ẹ máa gbọ́ lọ.
Màmí mi, ọ̀rọ̀ máa sọ̀ra ẹ̀. Ìkíní lórí olórí burúkú.
Ẹ a ti kọjá bẹ́ẹ̀, máa sọ lọ.
Wọ́n ní wọn tó bá ra lẹ̀ síbẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó ní nǹkan tó wà.
Ẹ ní sùúrù.
Tí kò ká lójú yín ni ìgbà bá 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 ọ̀rọ̀ sáré pé ó máa mú balẹ̀ ẹjọ́, ọgbà lọ́ọ̀yà fún un.
Ah, wọ́n ti kọjá ibi tí wọ́n ti ní àwọn ọlọ́pàá ti wá mú. Mo fi bí ẹyẹ mo fẹ́ kẹ́ gbọ́.
Ẹgbẹ́ máa ṣẹlẹ̀ ń àwọn ẹni báyìí. Iṣẹ́ náà lè béèrè owó ẹ̀ ní ọwọ́ ẹ̀ ní owó yóò ṣe kiri kan àbọ̀. Jẹ́wọ̀n àbí bí inú fíṣà àbí bí ikọ̀ bíbẹ̀. Mo ní sọ wà lè bí sọ pé náà rù mí. Gbogbo àwọn àfi ọlọ́run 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 ló fi ń parọ́.
Ẹ wá ní gbogbo, ẹ wá ní gbogbo, ẹ à ń gbọ́ yín.
Ẹni sùúrù.
À ń gbọ́.
Mo ní sọ lè bí ni. Mo ní sọ lè bí ni ó yà irú ẹnu ọlọ́ fi bí irú kọ báyìí. Ó nínú ẹrù wọ̀nyí ó pèsè mo ní ṣé ọmọ tó ń sọ ṣá. Pé ọlọ́pàá wọn ṣàṣìṣe pé òun àkọwọ̀ ọ̀dà tàbí owó ìdí proof ọ̀bọ̀ owó ọkọ̀ báyìí, owó ọkọ̀ báyìí, owó ọkọ̀ báyìí tàbí owó díẹ̀. Báyìí ọlọ́pàá dé. Ọkẹ́ everybody nínú ilé. Òun kò wọ́n kọ́ ọlọ́pàá yànfìlání ó bá tọ́ ọ. Kájà ilé tètè tó bá tó bẹ́ẹ̀ ti bọ́ ti sọ yìí. Máa ti sọ ọ̀dà tó lọ́lẹ̀ tó ti.
Wọ́n ní ẹ bọ́ ọ̀tà kẹ́ wá debunk owó tẹ́ ẹ jí ₦10,000 lamẹ́ríkà.
Ìdí tó lè fi dé Amẹ́ríkà wọ̀ kọ́ sọ jáde.
À ń gbọ́, à ń gbọ́.
Now, ìgbà táwọn ọlọ́pàá dé, òun náà ṣọ́ọ̀kì yẹn náà kí wọn, tí yẹn tí mo kọ́kọ́ ti pè pé bábábábábábábá ọdẹ lókè, wọn ò lọ bá àlejò, wọn wo nílé bá báwo lè ṣe pé ọwọ́ gbogbo nílé, wo wíńdò, ọwọ́ everywhere, ọwọ́ ọbẹ̀rẹ̀ sí tó bá gàlá yé, ọba 10,000 kì í ṣí bẹ́ẹ̀.
Nínú báàgì Àlìfùlání.
You yard àbí you no yard? Ṣé you yard? Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá yard, ẹ kọ́kọ́ we yard, ẹ kọ sínú comment section. Wọ́n bá $10,000, kò ń ṣe ₦10,000 o, $10,000 nínú báàgì Sheikh yín, nínú báàgì Dr. Blogger Alufulani lórí irọ́, aka ají $10,000.
Àní wíṣ tó ń ṣẹlẹ̀ ṣé mo gbọ́ ẹ kókó wà pé nǹkan tí yín máa ní di proof mi sọ́dà kì í ṣe pé ká máa parọ́ mọ́ yàn torí bí tí ẹ̀dá ọ̀sán ọlọ́run wà bẹ́ẹ̀.
Àlìfúfú èèyàn tó ní ọlọ́run ni.
Ẹ̀mí sùúrù, wọ́n bá 10,000 bẹ́ẹ̀ ṣẹlẹ̀ wọn tó wá gbé tó ń ti pè àwọn méjì tó ń ti pè tó fẹ́ wá gbé kúrò ní ìgbẹ́ yẹn nítorí iṣẹ́ tó ti ṣe tó ti pè gbà ẹ̀hún àbí báyìí kọ́ wá gbòmí báyìí kọ́ wá ṣe kíní kọ̀ọ̀kan báyìí ó fi jẹ́ kó àwọn ẹlẹ́ni tán, àwọn ẹlẹ́ni tán. Mátà ìwà wà lẹ́gbàá tó bá oníṣẹ́ èṣù ni. Bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ lọ́dún pé.
Ṣé ti rí? Ẹ ti rí wá ní ṣé èṣù, èṣù bàbá tiwa, irúnmọlẹ̀ tiwa, ancestor tiwa ni wọ́n mọ̀ pàrọ̀ mọ́. Instead of kókò lọ́rọ́ sọ pé iṣẹ́ shaitan àbí iṣẹ́ sátánì àbí ó wá ní iṣẹ́ èṣù ni. Ẹ wò ó, tó bá ní kẹ́ wo bó tẹ́kẹ́ pé bó ṣe ń rí wá, bó ṣe ń rí ni o. Ṣé èṣù ló sọ fún ẹ pé kó lọ ti ọwọ́ ẹ bọ inú owó olówó, kó lọ sínú room, kó lọ jí 10,000 àlìfùlání? Owó àpárọ̀ wá ní ṣé èṣù? Orí èṣù ló mú ẹ.
Látọ̀ ọwọ́ tòun ilé bọ̀tà á kọ́ nígbà wo lẹ mú owó yìí tí kò ń ká lójú yín ni nígbà bá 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 ọ̀rọ̀ sáré pé ó máa mú balẹ̀ ẹjọ́, ọgbà lọ́ọ̀yà fún lẹ́yìn owó ọgbà lọ́ọ̀yà fún ó ti kúrò lọ́dọ̀ ẹni yẹn, ọ̀rọ̀ ti kúrò bẹ́ẹ̀ fáì lẹ́yìn tí tíkẹ́tì ló ìbò yàtọ̀ sí náírà bí ọmọ dídí tiẹ̀ wọ́n dé FBI.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Wọ́n ní bó ṣe ń treat case ìlú òyìnbó ó yàtọ̀ sí Nàìjíríà. Wọn kàn lè ṣàdédé tì ẹ́ mọ́lé anyhow. Bó lè yẹ bó ṣe yẹ kó rí everywhere nìyẹn. Nàìjíríà kàn jẹ́ ìlú tí wọn kì í abide by òfin ni. Kí ni Tani Ọlọ́run ṣe? Ẹ fún ní opportunity láti bá lọ́ọ̀yà ẹ̀ sọ̀rọ̀. Ẹ lọ gbé ní Ìbàdàn, ẹ gbé lọ sí Ìlọrin lálẹ́. The next thing, ẹ gbé lọ court. The next thing, ẹ gbé lọ remand. Níbí báyìí, tẹ́ bá ní any issue, tẹ́ bá dé court, àwọn kóòtù ló máa sọ fún yín pé tẹ́ ẹ bá ní lọ́ọ̀yà, ẹ jẹ́ káwọn mọ̀, ìjọba máa fún yín ní lọ́ọ̀yà. Kódà kẹ́ sọ fún wọn ní kóòtù pé ẹ fẹ́ lọ́ọ̀yà, pé ẹ̀yin lẹ fẹ́ represent ara yín, wọ́n máa tún try, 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 try several times láti convince yín pé kẹ́ gba lọ́ọ̀yà, because wọ́n mọ̀ pé tí lọ́ọ̀yà bá represent yín, ó máa wà more professional ju bẹ́yìn ṣe máa represent ara yín lọ. Ṣó ti yé yín? But in case of Tani Olohun, ọwọ́ máa ń burúkú yìí, máa ní Alifulani yìí, doctor, ẹ má bínú pé mi fi doctor sí, ẹ má bínú, doctor blogger Alifulani, aka lórí irọ́, aka ajíago, aka ají $10,000.
Ó wá lọ gbé charge and bail dollar, charge and bail lọ́ọ̀yà kan wá sórí show ẹ̀. Máa play ẹ̀ fún yín o. Ó wá ń béèrè nonsense nonsense question lọ́wọ́ ẹ̀ lórí bail conditions tí wọ́n fún Tani Olohun. Ẹ máa gbọ́ lọ o, ẹ máa bá mi ká lọ o.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, mi lè parọ́ fún yín. Tó lọ sí ọ̀dọ̀ ẹ̀rọ tó lọ ọ̀rọ̀ tí yóò tún Rolex yẹn ló bá dé Nàìjíríà, lọ́ọ̀yà wa yọjú.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Bá wọn ṣe ń ta mí nì.
Ẹni sùúrù, ẹ ti dà pọ̀ ooo.
Ẹ má bínú, Saheed Shittu, wọ́n ti fẹ́ jẹ́ kí Saheed Shittu bínú o.
Ẹ sọ wípé nígbà tí ó lọ kóòtù, ẹ máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ẹ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ó gba lọ́ọ̀yà kẹfẹ́ tẹ̀lé àwọn lọ́ pèsè. Ìyẹn gba lọ́ọ̀yà fún nígbà tó ní ṣe pé òun understand kó ti dénú kíní òun tó ń kọ́ ló ń àbí yẹn ni ó fi síbẹ̀ ní kọ̀ọ̀kan. Ṣé ìyàwó náà tó náà rọ́pò tuntun tó ń bọ̀ lọ́dún òun tó lẹ̀ ti dá Amẹ́ríkà tó súnmọ́ dọ́dún ẹ̀ tó ti náà jọ sọ pé kí ló yà gùn ọgbà lọ́ọ̀yà fún lọ́ọ̀yà ń bá sọ pé kí àjọ náà ti sí wálẹ̀ òun àti ọmọbìnrin yìí ti ṣe ń ti lọ kí èèyàn. Ọ̀rọ̀ kúrò lọ́dọ̀ àwọn àlàó láti fún ọ, ọ̀rọ̀ sì tutù lẹ̀ o, ibẹ̀ lọ Rolex tún miss.
Wọ́n tún jọ lọ kí ọmọbìnrin yẹn mú àlìfù.
Ó mú lọ kí ọ̀kadà ti dé o, kìnìkan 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 o, Rolex miss. Báwo Rolex ṣe miss ni pé orí ó fi sọ́wọ́, wọ́n ní kó fi sọ́wọ́ ìyàwó kọ̀ọ̀kan bá kan ó fi yí. Ó dẹ̀ filẹ̀, wọ́n tún sọ̀rọ̀ kó lọ́rọ̀ sọ̀rọ̀ ó tún Rolex fi sọ́wọ́ o. Ó dẹ̀ filẹ̀ padà, everybody rí bá àpò ìdáṣe kìnìkan wọ́n lọ tọ́ lọ́wọ́ àgbòtì.
Wọ́n tún jí aago Dr. Blogger Alifulani, wọ́n tún jí aago Rolex. Ẹsẹ̀ á ní ojú kòkòrò báwọn, ẹsẹ̀ á ní ojú kòkòrò bíi báwọn. Ṣé ẹ wà contented pẹ̀lú nǹkan tẹ́ ẹ ní ni àbí bò wà ní kátẹ́lẹ̀ jí 10,000? Àmọ̀ pé owó ràn mọ́ yín lójú, àmọ̀ pé ó lè ní yín lórí owó tiẹ̀, because torí ẹ̀ lẹ ṣe máa ń gbá àwọn èèyàn tẹ máa ń pè lórí fóònù, lórí social media. Ẹ afẹ́ bí afẹ́ kọ́ mọ́sálásí ẹlẹ́pà kan síbì kan o, ẹ afẹ́ ṣe gbá o, kíní kan o. Ẹ wá gba 100,000 lọ́wọ́ èèyàn kan. Ẹ wá fún èèyàn méjì ní 10 10,000 give away, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe ń ṣe? Ẹ wá kó yòókù sápò tiyín. Ẹ rò pé àmọ́ dán bẹ ṣe gbogbo dán tẹ̀ ń ṣe. Ẹ wá ń ṣe bíi wípé saint nìyí. Ẹ wá wá sórí social media, ẹ wá fi pé ẹ lè bá ayé ẹlòmíì jẹ́. Ẹ wá jókòó báyìí, ẹ wá ranjú bí ẹni tó wà lórí WC tó ń ranjú. Ẹ wá ranjú lórí ọ̀rọ̀ Tani Olohun. Ṣe fẹ́ kú sórí ọ̀rọ̀ Tani Olohun ni? Ẹ fẹ́ kú sórí ẹ̀? Ẹ continue. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Máa play àwọn ètò tó ṣó tó ṣe lórí ọ̀rọ̀ Tani Olohun, máa play fún yín. Bọ́ kí n tó sọ̀rọ̀, ẹ rántí pé last time kán tó lọ sí court, kán tó lọ sọ̀rọ̀ nípa, kán tó lọ ṣe ẹjọ́ tó ṣe recently yìí, ẹ rántí pé mo jáde, mo dẹ̀ mo sọ̀rọ̀ pé since tí lọ́ọ̀yà àwọn olóṣùkà àtàlákatakítí Ìlọrin tó ti sọ fún wa officially pé àwọn jọ́ọ̀jì náà wọ́n máa ń wà lórí social media, n bá ní ó dáa òkè kí kúkú fi opportunity yẹ òkè mi náà fi address àwọn jọ́ọ̀jì o. Ṣóyè yín? Because níbí báyìí, which I believe ó happen ní Nàìjíríà náà, tí jọ́ọ̀jì bá dájọ́ tí kò bá tẹ́ aráàlú lọ́rùn, àbí táwọn aráàlú bá rí wípé kọ́lọ́fín kan wà ń bẹ̀, àwọn aráàlú náà ní right láti sọ jáde pé, "Ah, my lord yo," láì bú wọn, àbá bú wọn, àbú wọn dà, "My lord yo, my lord yo, níbí báyìí ẹ̀ your honour, your honour la máa ń pè wọ́n. My lord o, ẹjọ́ tẹ́ ẹ dá yìí oníbàkan nú." Ìsídà kó jẹ́ wípé conflict of interest ti wọ̀ or abuse of power. Ṣó ti yé yín? Àwọn aráàlú ní àwọn náà ní right to their own opinion. You cannot say because you are a judge, then anything tó bá ti sọ kó dákẹ́. No. Ṣebí democracy lẹ pé Nàìjíríà lẹsọ lẹ ní gọ́ọ̀mẹ̀ntì tí ẹ operate ní Nàìjíríà. Ẹhẹ́n, democracy The government of the people, by the people ṣáà ni. So the people too should be able to talk. The people should be able to say their opinion. You don't have the right to shut people's mouth when they are not contented with whatever judgment you have given. Mo mọ̀ pé àwọn judge yẹn mọ̀ ọ́, mo dẹ̀ mọ̀ pé àwọn judge ò lè sọ bẹ́ẹ̀. Mo trust wọn. Àwọn judge ò lè sọ pé kẹ́ ẹ má sọ̀rọ̀ táwọn bá dájọ́. Ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà olóṣùkà, irọ́ ni wọ́n máa ń pa. Ẹ mọ̀ pé owó irọ́ ló sọ fún wọn, owó pé kí wọ́n wá parọ́ òun ni wọ́n sọ fún wọn. So gbogbo nǹkan tó ń sọ yẹn, wọ́n ń parọ́ mọ́ àwọn judge pé ẹ judge, tí judge bá ti sọ̀rọ̀, everybody ò gbọ́dọ̀ sọ mọ́ ẹ, everybody keep quiet ní torí iye ọdún tí judge lò tó fi di judge kiri kan. Irọ́ o. You have the right to say your opinion, but torí pé ìlú tá a wà, ìlú tẹ́ ẹ wà, sorry, ní Nàìjíríà, òfin wà ń bẹ̀, but wọn kì í follow ẹ̀. Ṣó ti yé yín? Ẹlòmíì lè sọ̀rọ̀ ń sìn kọ́ lọ gbé. Ṣó yé yín?